Ẹ káàbọ̀ sí channel mi. Tí ẹ bá ti subscribe, fíìmù tẹ́ ń wò yìí gangan, ẹ wo ìsàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ fi ìka tẹ̀ ẹ́, yóò paradà á di subscribed, SUBSCRIBED. Á wá gbé aago kékeré sẹ́gbẹ̀ẹ́. Ẹ ti subscribe nìyẹn. Gbogbo fíìmù tí mo ti ṣe sẹ́yìn, ẹ lè rí i. Pàtàkì rẹ̀ jùlọ, gbogbo fíìmù tí n bá ti wá ṣe, tí n bá ti post ẹ̀ sórí YouTube, tí n upload ẹ̀ sórí YouTube, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ó yá, ẹ fìkà tẹ̀ ẹ́, ẹ wò sàlẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ máa rí bẹ́ẹ̀. Ẹ ṣé gan, ẹ kú àbọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ lórí wípé ọ̀nà wo ni èèyàn lè rìn, ọkùnrin ni tàbóbìnrin ni, tó bá ń wá olólùfẹ́, tó ń wá ìyàwó tàbí ẹnìkejì rẹ̀. A ti sọ sẹ́yìn wípé àkọ́kọ́, èèyàn gbọ́dọ̀ fi sọ́kàn kó wà lọ́kàn èèyàn wípé nǹkan yìí wù mí, mo dẹ̀ ń wá, kéèyàn dẹ̀ máa gbàdúrà tì í ní gbogbo ìgbà. Tó bá jọ mọ́ sàrà kéèyàn ó ṣe, Ọlọ́run ò bínú sí i. Ṣùgbọ́n ti chapter tá a wà yìí ni wípé lẹ́yìn tí èèyàn ti fi sọ́kàn, tó ti wà lọ́kàn èèyàn wípé mò ń wá nǹkan báyìí, kọ́lọ́run kó ṣe fún mi, ó wá gbọ́dọ̀ ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ẹni yẹn máa máa gbé. Bọ́yọ́kùnrin ni tó ń wáyàwó, bọ́yọ́bìnrin ni tó ń wá ọkọ tàbí ń wá olólùfẹ́, tí wọ́n jọ máa wà títí kó tó di wípé wọ́n padà wá fẹ́ra wọn. Èèyàn kan lè ṣàdédé kíyàn mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì tó ń lọ, kẹ́ẹ̀dẹ́jọ́ sọ̀rọ̀ tàbí kẹ́ ẹ pàdé níbì kan, kọ́rọ̀ ó sì wọ̀, kẹ́ ẹ sì gbé sínú ilé lọ́jọ́ yẹn náà. Àwọn míì ń ṣe bẹ́ẹ̀, but ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ìbànújẹ́ ló padà máa ń já sí nígbẹ̀yìn. Wọ́n máa ń túká ni pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìjà. So ẹni tó bá ń wá ọkọ tàbí tó ń wá ìyàwó tàbí tó ń wá ẹnì kejì tí wọ́n jọ máa máa dunra wọn nínú, ó gbọ́dọ̀ fi sọ́kàn wípé ìmọ́tótó ó ṣe pàtàkì. Ìmọ́tótó ara ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn èèyàn míì lè máa rò wípé áá kí tó wá ní ìmọ́tótó wá débi pé à ń wọkọ, à ń wáya. Bẹ́ẹ̀ ni, èèyàn lè rò bẹ́ẹ̀, ṣùgbọ́n ohun tí èmi rí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé obìnrin ká fi ṣàkàwé, obìnrin tó ń wá ẹnìkejì, tó ń wá olólùfẹ́ tàbí tó ń wá ọkọ, ó rẹwà lóòótọ́, Ọlọ́run bùn lẹ́wà níwọ̀nba tiẹ̀. Tá a bá sì gbàgbé nínú Bíbélì, Ọlọ́run ní gbogbo ohun tóun dá dáradára ni, òun ò fìgbà kan dá nǹkan kan tí ò dáa. Gbogbo wa pátá ń la rẹwà. Ṣùgbọ́n ẹni tí ó ń wá ọkọ yìí tó wá jẹ́ wípé kò ní ìmọ́tótó rárá, ọ̀tọ̀ ní kéèyàn wà lẹ́nu iṣẹ́. Àwọn iṣẹ́ kan wà tẹ́ pé iṣẹ́ ìdọ̀tí ni, èèyàn ò lè wọ aṣọ tuntun níbẹ̀. Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé ẹ lè máa múra dáadáa ńbẹ̀, tẹ́ mọ̀ dì, tẹ́ mọ̀ di táì, tẹ́ wọ agbádá, tẹ́ wọ bùbá, tẹ́ wọ ró, tẹ́ wọ gáàm, tẹ́ múra oge ńbẹ̀. Àwọn iṣẹ́ míì dẹ̀ wà tó jẹ́ pé nígbà míì ẹ lè róge ṣe, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹ lè rí oge ṣe níbẹ̀, àfi kéèyàn ó dọ̀tí. Iṣẹ́ míì dẹ̀ wà láti bẹ̀rẹ̀ rẹ̀ dópin, tí èèyàn bá ti wọ ibi iṣẹ́ ẹ̀ báyìí, ìdọ̀tí ni títí tí yóò fi close. Iṣẹ́ míì dẹ̀ wà láti bẹ̀rẹ̀ dópin, ẹ lè wọ aṣọ tó bá wù yín, tẹ́ tó máa pààrọ̀ aṣọ gan. So whatever iṣẹ́ tí oníkálukú bá wá wà, gbogbo wa náà kì í sọmọdé. Tí èèyàn bá ti bá dé wípé ó ń wá ọkọ tàbí ó ń wá ìyàwó, a ti gbọ́dọ̀ mọ ọ̀tún sósì, a ti gbọ́dọ̀ mọ ẹni tó dáa yàtọ̀ sí ní tí ò dáa. A sì gbọ́dọ̀ mọ àsìkò fún yàn. Àkàwé ẹni tó ń gbẹ́ kànga tó jẹ́ pé iṣẹ́ kànga gbígbẹ́ ni tiẹ̀, wọ́n máa gbé wọnú ilẹ̀ lọ, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Aṣọ ìdọ̀tí ló máa wọ̀, aṣọ rẹ̀ ò lè mọ́. Lẹ́nu ọ̀wọ́ wọn bá ìgbà tí wọ́n bá fi wà níbi iṣẹ́ yẹn, tí wọ́n bá wá close, ó gbọ́dọ̀ wẹ̀ aṣọ èyí tó fi ṣiṣẹ́, kó fọ̀ ọ́, kó sá.
Kó wá mú aṣọ míì tó dáa, kó para, kó fi pẹ́ẹ̀fù sára, kó wá wọ aṣọ míì tó jẹ́ aṣọ tí ó dáa, tí ó buyì kún, tí ó gbẹ́wà rẹ̀ jáde. Ìyẹn ni wípé lásìkò iṣẹ́ ó dọ̀tí. Nígbà tó parí iṣẹ́ rẹ̀ tó ń lọ sílé, ó ti di onímọ́tótó débi pé ẹlòmíì gan, ọ̀pọ̀lọpọ̀ yẹn gan ò lè dá mọ̀. Àfẹni tó bá mọ̀ dáadáa ni wọ́n lè mọ̀ wípé òun ló ń gbẹ́ kànga yẹn. Mo kàn fi yẹn ṣe àkàwé ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni iṣẹ́ oníkálukú rí. Iṣẹ́ mi ń fàyè fún oge, òmí ò fàyè fún oge. Ṣùgbọ́n ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Obìnrin tó ń wá olólùfẹ́, tó ń wá ẹnì kejì, tó ń wá ẹni tó fẹ́ fẹ́, ó gbọ́dọ̀ máa ní ìmọ́tótó dáadáa. Ó gbọ́dọ̀ máa ní ìmọ́tótó dáadáa. Tíṣẹ́ rẹ̀ bá jọ mọ́ iṣẹ́ ìdọ̀tí, tó bá ti kúrò lẹ́nu iṣẹ́, ìyàtọ̀ gbọ́dọ̀ wà wípé a ò sí lẹ́nu iṣẹ́, ó ti parí iṣẹ́. Kò gbọ́dọ̀ máa gbé aṣọ ìdọ̀tí yẹn káàkiri débi wípé ẹlòmíì ò tiẹ̀ ti mọ́ra. Iṣẹ́ tó ń ṣe, aago 7 àárọ̀ ló máa bẹ̀rẹ̀, ó máa parí láago 4. Bọ̀ aṣọ iṣẹ́ yẹn gangan kò ní bọ́ ọ́lẹ̀ mọ́. Aṣọ iṣẹ́ yẹn ìní á wọ̀ títí débi pé a fi sùn tílé ó fi ṣú. Ṣe rí i pé kò bára mu? Bẹ́mi ṣe wò ó, kò bára mu. Obìnrin tó bá ń ṣiṣẹ́ ìdọ̀tí, tó dẹ̀ rí pé iṣẹ́ ìdọ̀tí lòun ń ṣe, kò dẹ̀ sí ọ̀nà àbáyọ kankan tóun fi lè mọ́, tóun fi lè wọ aṣọ tuntun àbáṣọ tó dáa lẹ́nu iṣẹ́ yẹn, gbogbo èèyàn ó ti mọ̀ọ́mọ̀ pé iṣẹ́ rẹ̀ ni. Gbogbo èèyàn á ti mọ̀ọ́mọ̀. Ọkùnrin míì gan tó bá rí i, kò ní sọ́kùnrin tí ò ní nífẹ̀ẹ́ sírú rẹ̀ wípé obìnrin ń ṣiṣẹ́. Póbìnrin ń ṣiṣẹ́, ó máa jí láàárọ̀, á bọ́ sẹ́nu iṣẹ́ rẹ̀, á wá ṣe títí di nǹkan bí aago 5, aago 6 kó tó di pé ó máa close. Kò sọ́kùnrin tí ò ní wú lórí, ó máa wúyàn lórí. Iṣẹ́ tó wá ń ṣe yẹn, èèyàn gbọ́dọ̀ ní lọ́kàn, lọ́kùnrin tó fẹ́ fẹ́ ìyàwó gan àbí tó ń wá olólùfẹ́. Iṣẹ́ rẹ̀ ló gba kó dọ̀tí. Bẹ́ẹ̀ ni, immediately tó bá ti ṣiṣẹ́ yẹn tán báyìí, ó máa wẹ̀, aṣọ tó fi ṣiṣẹ́ yẹn ó máa fọ̀, ó máa sá. Ẹ lè rí traces wípé iṣẹ́ ìdọ̀tí ló ń ṣe, àfẹn tó bá mọ̀ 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 iṣẹ́ yẹn. Tó bá ń sọ fún olólùfẹ́ rẹ̀ gan tẹ́ bá pàdé láyò mi pé iṣẹ́ báyìí lòun ń ṣe o, pẹ̀lú ìmúra tó múra, bóyá ó lọ báǹkì ni, bóyá ó lọ post office ni, bóyá ó lọ bí àwọn network offices ni, wọ́n sá pàdé níbì kan àbí stadium, tàbí wọ́n lọ wo eléré kan àbí concert kan ní hotel, ní concert hall, wọ́n wá pàdé níbẹ̀, but ó ń sọ fún wípé iṣẹ́ báyìí ni mò ń ṣe o. Ó ń sọ fún olólùfẹ́ rẹ̀ ọkùnrin. Ọkùnrin míì lè má gbàgbọ́. Ọkùnrin míì lè má gbàgbọ́ rárá wípé ah, bẹ́ẹ̀ ṣe rí yìí, iṣẹ́ yìí lẹ̀ ń ṣe. Ó ti sọ fún nìyẹn. Sísọ tó wá sọ yẹn, òun ti fi inú rẹ̀, ó ti fi hàn án. Ó wá ní kó wá kí òun. Ó lọ bá, ó lọ kí. Nígbà tó débẹ̀, gbà tó ti sọ fún un tẹ́lẹ̀, ó dẹ̀ rí iṣẹ́ tó ń ṣe, ó rí pé ó dọ̀tí. Iṣẹ́ yẹn ló fà á tó fi dọ̀tí. Iṣẹ́ yẹn ló fà á tó fi dọ̀tí. Kéde pé ó ní dọ̀tí gangan lóbìnrin yẹn. Ó ní ohun tí mo fẹ́ fàyọ. Ó ní ohun pàtàkì tí mo fẹ́ fàyọ nínú rẹ̀. Ní àsìkò iṣẹ́, kó hàn wípé ó ń ṣiṣẹ́, ẹnu iṣẹ́ ló wà, ó dọ̀tí. Ní àsìkò tí iṣẹ́ rẹ̀ tó ti parí, bóyá aago 5 ló ń parí ni, bóyá aago 6 ni tó ti parí iṣẹ́, ìyàtọ̀ gbọ́dọ̀ wà immediately. Kò ń ṣe pásọ̀ ìdọ̀tí yẹn náà ló wá gbé sọ́rùn títí ilẹ̀ á wá fi ṣú tí a máa tójọ́ débi pé ẹni tó nífẹ̀ẹ́ sí tó jọ́kùnrin àbáwọn tó nífẹ̀ẹ́ sí tó jọ́kùnrin tí wọ́n ń wá wá, wọ́n á máa wá bá a pẹ̀lú ìdọ̀tí yẹn, á wá dàbí ẹni wípé kò ní ìmọ́tótó kankan rárá. Ìmọ́tótó ara ó ṣe pàtàkì. Ìmọ́tótó ara ó ṣe pàtàkì, ó ṣe kókó fẹ́ni tó ń wá ẹnì kejì. Ní àkàwé fún àwọn obìnrin, kéèyàn ó tún èékánná rẹ̀ ṣe. Èmi ò sọ pé dandan kéèyàn fix èékánná tó gùn jù o, bọ̀ kó ṣe èékánná yẹn lọ́nà tó jẹ́ wípé yóò báṣẹ́ rẹ̀ mu. Tó bá wẹ̀ tó múra tán, yóò tún bá dressing rẹ̀ mu. Ẹlẹ́ẹ̀kejì ni pé irun obìnrin tó bá ń wá olólùfẹ́, ó gbọ́dọ̀ máa wá ọ̀nà kejì pé bóyá kó máa ṣe irun 1 million, 2 million. Ó gbọ́dọ̀ máa gbé irun titun titun sórí irun tó mọ́. Tí ò bá tiẹ̀ wá sí àyè tó lè fi dirun àbí tí ò sówó nílẹ̀ tó lè fi di style tó ń fẹ́, ó gbọ́dọ̀ treat irun yẹn. Ó gbọ́dọ̀ fọ̀ kó mọ́, kó treat ẹ̀.
Tó bá treat ẹ̀ dáadáa, kó lọ sọ́dọ̀ àwọn hairdresser, àwọn mọ̀ ń pa yẹn dáadáa. Bóun gan bá dẹ̀ fẹ́ kọ́ in tó lè kọ́ lọ́dọ̀ wọn ni tí wọ́n ta materials tí wọ́n máa lò fún un. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn trends tí wọ́n máa lò, wọ́n á tà fún débi pé tí ò bá tí ì dirun rẹ̀, á wù àwọn èèyàn gan kó sílẹ̀. Irun yà á dùn wò lórí rẹ̀. Tó bá sílẹ̀ gan, ó máa dùn ó, kò ní sún pé wọ́n máa challenge ẹ̀ wípé, "Ah ah, a mọ̀ pé ò tí ì ráyè dirun yìí lóòótọ́, ṣùgbọ́n ẹ kó o tún ṣe irun yìí ọ̀dà, irun gbórun ẹni rùn yìí, wọ́n náà wò dọ̀tí ń bẹ̀." So obìnrin gbọ́dọ̀ lè tún irun ṣe dáadáa. Then obìnrin tó ń wá olólùfẹ́, tó ń wá ẹnìkejì, ó gbọ́dọ̀ mọ irun tó bá orí rẹ̀ mu. Kò ń ṣe pé wọ́n kàn ń ṣe style, mo kàn bá wọn ṣe. Irun tí á gbé ẹwà ara rẹ̀ jáde, tí á bá òfin ìlànà Ọlọ́run ti ẹ̀sìn tó ń sìn tí á bá a mu. Kò ń ṣe pé wàá lọ gbé irun àwọn oníṣẹ́ kejì, ohun tí mò ń sọ yẹn kó ti yé yín, àwọn nàbì tó wà lọ ṣe irun yẹn níṣe ti àwọn nàbì, tó jẹ́ pé ẹni tó fẹ́ fẹ́ gan máa ro iyèméjì pé, "Ah ah, àbáṣẹ́wó lẹni yìí ni, àbáṣẹ́wó kọ́, àbínàbí ni, àbínàbí kọ́." Kò ń sì yẹn ni tí mò ń sọ. Ìtọ́jú irun yẹn, style téèyàn ó ṣe, ó gbọ́dọ̀ mọ níwọ̀nba, ó gbọ́dọ̀ mọ níwọ̀nba, kò gbọ́dọ̀ pọ̀ jù. Ẹni tó ń wá ọkọ, tó ń wá olólùfẹ́, tó ń lọ gbérun 50,000 sórí, irun 100,000, tí ọkùnrin ò bá kápá ẹ̀ dáadáa, kò lè pé kó wọ́n fẹ́. Kó ṣe irun tí ó mọ níwọ̀nba, kó ṣe irun rẹ̀. Kódà à ń dirun àlàmọ́lẹ̀ ní gbogbo ẹ̀ náà ló wà pa, gbogbo ẹ̀ ló wà pa. Kódà kéèyàn gérun gan, ó wà pa. Ìtọ́jú yẹn gangan ni kókó. Ẹlẹ́ẹ̀kẹta, aṣọ wíwọ̀. Lára ìmọ́tótó ara ni aṣọ. Kéèyàn fọ aṣọ. Obìnrin tó ń wá ọkọ, ọkùnrin tó ń wá aya, ó gbọ́dọ̀ lè máa tún aṣọ rẹ̀ ṣe ní gbogbo ìgbà tí á lọ̀ ọ́, tó máa dùn wò, tí á dùn rí, débi wípé aṣọ yẹn lè ti, ó lè má jẹ́ aṣọ tuntun, ṣùgbọ́n bó ṣe fọ̀ ọ́ tó mọ́, tó lọ̀ ọ́, tó fẹ̀gẹ́ sí i níwọ̀nba, tí ò jẹ́ kó pọ̀ jù, tó dẹ̀ jẹ́ pé style tó bá a lára mu ni ló rán. Kò ń ṣe pé wọ́n kàn ń rán sọ mo kàn rán. Kò ń ṣe pé bóyá mo ní owó, mo kàn lọ ra aṣọ ńláńlá kan tó kàn rán anyhow. No, ó lè raṣọ lówó pọ́kú, style yẹn ló matter jù. Wá tailor tó dáa tí ó bọ̀ rán aṣọ tí ó bá ara rẹ̀ mu. Ìwọ kọ́ ló control rẹ̀. Jẹ́ ọba rí àwọn expert tailor tó mọ̀ nípa fashion designer, kó wo bó o ṣe rí, kó wọ̀n ẹ́ bó o ṣe rí. Ìwọ fi iṣẹ́ yòókù lẹ̀ fún, kó wá gbé style kan jáde nínú aṣọ 10 tó bá rà. Jẹ́ kó kọ́ rán ẹyọ kan fún ẹ, kó wá wo mirror, kó wo rẹ̀ bó ti ṣe rí. Tó bá tún wá ní style míì náà, ìwọ náà sọ fún òun ní ó wá lo ọpọlọ tiẹ̀ láti gbé e jáde lọ́nà tí yóò bá ara rẹ̀ mu. Kì í ṣe pé wọ́n lọ́ọ́ takú tì lọ́rùn pé báyìí ni ọ̀ràn, báyìí ni ọ̀ràn, báyìí ni ọ̀ràn. Bí wọ́n ṣe ń sọ yẹn, ò rí ara rẹ̀ tán. Ọwọ́ á lè rán tán, kó dá níbì kan, kó má dá níbì kan. Jẹ́ kóun ó wù ẹ́ as a professional. Iṣẹ́ tó ń kọ́ nìyẹn, iṣẹ́ tó mọ̀ ń pa ẹ̀ nìyẹn, kò lówó míì tó ń ṣe, tó ń ṣe tó fi ń jẹun nìyẹn. Jẹ́ kó bẹ́ẹ̀ gbé aṣọ tó bá ẹ lára mu. Tó bá fẹ́ ra bàtà, má kàn ṣàdédé ra bàtà. Bàtà tí ó bá ara rẹ mu, tí ó bá dressing àwọn aṣọ tó ní mu. Kò ń ṣe pé bàtà kan ṣẹ̀ṣẹ̀ dé, olówó ńlá ni mo kàn lọ rà. Ọwọ́ àrà tán kò bá àwọn aṣọ tó ní mu, kò dáa. Ó ṣe gbogbo ẹ̀ tí ó bára wọn mu. Kì í ṣe pówó ńlá ni mò ń sọ yìí o. Níwọ̀n bá tó bá ṣe lóyìn lọ́rà tí ó bára mu, irun orí rẹ bá àwọn tó wọ̀ mu. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ lo fóònù náà, lo tágbára rẹ ká, lo fóònù tágbára rẹ ká. Má lọ gbé fóònù 500,000 sọ́wọ́ Ọlọ́run wá ọkọ. Mò ń jẹ́ sí nìyẹn torí wípé àwọn ọkùnrin náà máa ń gbé yẹ̀wò níjọ́ tó bá kọ́ mọ̀ ẹ́ tẹ́ẹ̀jọ dúró, bóyá òun ló pè ẹ́ ni, bóyá òun ló pè é ni, bóyá ẹ kàn pàdé níbìkan, bóyá ọ̀rẹ́ ló mú yín mọ́ra yín. Ọkùnrin náà fọgbọ́n wò ẹ́ látòkè délẹ̀, yóò wo handset tó mú dání, yóò wo tiẹ̀. O mú handset ₦1 million dání, handset ẹyọ kan. Ọkọ mú handset 200,000 dání. So pé gap yẹn pọ̀. Èmi ò ní kó má lo ohun tó dáa o, but ó gbọ́dọ̀ mọ níwọ̀nba. Instead tó fi lọ náwó ńláńlá sórí handset, orí iṣẹ́ rẹ̀ yẹn gangan lọ́ọ́ bá ná ọ̀pọ̀lọpọ̀ sí. Iṣẹ́ tó ń ṣe tó fi ń jẹun yẹn ló yẹ kó o tún ṣe dáadáa. Ẹlòmíì gan á wo ẹwà rẹ, á wo ìwà rẹ, á tún wo iṣẹ́ yẹn mẹ́ ẹ lára wípé tó ń bá fẹ́ irú ẹni tó lọ́gbọ́n, obìnrin tó lọ́gbọ́n, tí ò kó ilé ayé, tí ò kó afẹ́ ayé mọ́yà, tó jẹ́ pé bí 1 million bá wọlé fún, 800,000 ló máa ná lórí iṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó lè ná 100,000 lórí oúnjẹ, 100,000 yòókù á fi sápò, á máa fi ra tó bá wù díẹ̀díẹ̀. Ó ti mọ̀ pé irú obìnrin bẹ́ẹ̀ ó ní làákàyè, ọlọ́gbọ́n, ó lóye, ó sì nímọ̀. Tí òun bá tọ́lọ́run bá ran òun lọ́wọ́, tóun gbé 1 million fúnrú obìnrin yìí pé kó máa fi ṣiṣẹ́, ìyẹn gbọ́dọ̀ ràn ìyàwó rẹ̀ lọ́wọ́. Gbogbo ọ̀nà ni ọkùnrin tó bá ní làákàyè, wọ́n gbọ́dọ̀ fowó kún owó ìyàwó wọn bí iṣẹ́, ń gbọ́dọ̀ lọ́wọ́ kún un. Torí wípé ìdí rẹ̀ tiẹ̀ pọ̀, ìdí rẹ̀ ó pọ̀ tí ọkùnrin fi gbọ́dọ̀ ran ìyàwó rẹ̀ lọ́wọ́ lẹ́nu iṣẹ́. Àkọ́kọ́ ni wípé àwa kọ́ la dára wa. Ìyàwó tó fẹ́ yìí, ẹ ti bímọ márùn-ún, ẹ ti bímọ mẹ́fà, ẹ ti bímọ méje, kódà àwọn míì bímọ 10. Ìwọ dẹ̀ rí ṣe, ṣùgbọ́n o ò ran ìyàwó lọ́wọ́, ikú òjijì dé, ó ti da ìyàwó yẹn àtàwọn ọmọ sínú wàhálà. Ṣùgbọ́n tó bá ran ìyàwó lọ́wọ́ lójú ayé rẹ̀, tó ràn án lọ́wọ́, tíṣẹ́ rẹ̀ dáa tó dúró débi wípé obìnrin náà máa dọkùnrin. Bẹ́ẹ̀ ni, obìnrin máa ń dọkùnrin. Gbogbo nǹkan rere tọkùnrin máa gbèsè nílé ayé tí a fi ń pèèyàn lọ́kùnrin, obìnrin míì ń ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa fojú obìnrin wò ó, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan ńláńlá tí ó máa ṣe, gbogbo ọ̀rọ̀ ọpọlọ tí ó máa sọ, ó ti kúrò lóbìnrin. So irú obìnrin bẹ́ẹ̀, ọlọ́mọdé kárí kú òjijì. Tí ọkọ bá kú lójijì, òun àtàwọn ọmọ ò lè jìyà, àdúrà ni wọ́n máa ṣe fọ́kọ wọn. Ọkọ wọn gan máa bọ̀rùn dáadáa torí wípé jíjẹ mímu wọn ó ti fi rọ̀ wọ́n lọ́rùn lójú ayé rẹ̀ tí ò tiẹ̀ mọ̀ pé wọ́n yára kú. Ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, àpáàtì fún ti kú, tíyàwó bá ń ṣe tó lówó lọ́wọ́, tọkọ bá ń ṣe tó lówó lọ́wọ́, tí wọ́n sì gbọ́ra wọn yé, tí wọ́n fìmọ̀ ṣọ̀kan, tí wọ́n finú hanra wọn. Bẹ́ẹ̀ ni, bọ́mọ bá rí admission, gbogbo owó tí ó parí owó admission bóyá 1 million ni, ìyàwó tó dáa ò ní ṣẹ̀ṣẹ̀ dúró wípé ọkọ òun nìkan ni kó san. Ó lè ní 500,000 pé àbálé wa ní tí mo ní nìyí, ẹ gbà. Inú ọkọ náà ó dùn. Ọkọ lè ti ní 1 million lọ́wọ́ gan tí ó fi ṣe. Owó wà ń bí gbà, yóò ní rárá, ẹ jẹ́ ká fi síra wọn, ká fi ranra wa lọ́wọ́, kò díṣẹ́ mi lọ́wọ́, owó mi tún wà. Àwọn obìnrin rere nìyẹn. Tóbìnrin bá wà nílé ọkọ tí kò ṣiṣẹ́ kankan, àbí kò ṣiṣẹ́ gidi, àbí kò rẹ́dì láti ṣiṣẹ́, tó wá jẹ́ pé gbogbo bùkátà pátá orí ọkọ ló wà. Tí a bá jẹ, tí a bá mu, gbogbo tí a bá ṣe ní ayé, ọrùn ọkọ ló wà. Ṣe mọ̀ pé fẹ̀yẹ̀ gan ò lè gùn. So that is why ká mọ̀ sọ bí tá a ti ń bọ̀nù, obìnrin tó bá ń ṣiṣẹ́, gbogbo ọkùnrin ló máa nífẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ọkùnrin tó ní làákàyè gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Wọn wá ní wo pọ́ dọ̀tí lẹ́nu iṣẹ́, kó dọ̀tí lẹ́nu iṣẹ́, tó bá ti wá ṣiṣẹ́ dọ̀tí yẹn tán, dandan ni kó náà yíra padà, kó tó dùn wò, kó tó máa yà àwọn èèyàn lẹ́nu wípé ah, obìnrin tó dọ̀tí bí wákàtí kan sẹ́yìn kọ́ yẹn ni, ah, ó ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn o, ìmọ́tótó yẹn kò fi ṣeré. So obìnrin tó bá ń wá ọkọ, tó ń wá olólùfẹ́, tó ń wá ẹnìkejì, dandan ni kó ní ìmọ́tótó. Bẹ́ẹ̀ ni, èèyàn sì gbọ́dọ̀ dá àwọn ẹ̀ṣọ́ ara tó bára wọn mu, tí ò ní jẹ́ wípé o kàn ń rà òun wọ̀ lura wọn, kò bára wọn mu. O gbọ́dọ̀, tó o bá mọ̀ nípa ẹ̀, súnmọ́ àwọn tó ń ta aṣọ, tó ń ta chain, àwọn akọ ẹ̀, wọ́n á fi hàn ẹ́. Tó o bá ra aṣọ báyìí, wọ́n ní nǹkan bá bàtà báyìí ní o rà sí. Tó o bá ra bàtà báyìí, wọ́n á ní gèlè báyìí ní kó rà sí. Àwọn akọ ẹ̀, bọ́pẹ́ bóyá ìwọ náà á padà mọ́. Ṣe rí i pé àárín yẹn náà ó yẹ ká gbé yẹ̀ wò? That's ìyẹn, àwọn yẹn ìmọ́tótó ìta nìyẹn. Tó fi máa aago tá à ń fi sọ́wọ́, o kàn lè máa fọ aago sọ́wọ́ lọ títí láéláé. Ó gbọ́dọ̀ máa fọ àwọn aago yẹn, máa treat ẹ̀ pẹ̀lú chemical, bóyá spirit and brush. Wàá mú aago yẹn, wàá brush ẹ̀, wàá fi spirit sí, gbogbo àwọn ìdọ̀tí yẹn á jáde, colour aago yẹn gangan máa jáde fúnra ẹ̀. Bẹ́ẹ̀ ni, tàbí kó o gbé e fún àwọn goldsmith tán mọ̀ nípa rẹ̀, àwọn bọ̀ ṣe ẹ̀tọ́ sí chain tó ń wọ̀, ságo tó ń wọ̀, gbogbo àwọn nǹkan tó ń tọ́jẹ̀sọ ara tó tò sára, àwọn á lè bẹ tún ṣe. Tó bá ń wọ̀, yóò máa fit ẹ, yóò sì máa dùn wò. So ó pọn dandan ká ní ìmọ́tótó ara títa. Ẹlẹ́ẹ̀kejì tó tún ṣe kókó, ìmọ́tótó inú. Bẹ́ẹ̀ ni, ó lè má yé ẹlòmíì bọ̀, èmi ó ṣàlàyé rẹ̀, ń sì yànnàná rẹ̀ fún wa, yóò lè yé wa dáadáa. Àkọ́kọ́ ni wípé bọ́lọ́run ṣe dá wa, ó dá wa ní èèyàn, èèyàn ẹlẹ́ran ara, tó jẹ́ wípé ìwẹ̀ tá à ń wẹ̀, ẹnu tá à ń fọ̀, ara tá à ń mójútó ni ò jẹ́ ká máa rùn. Kódà àwọn ẹranko gan fẹ́ better wa.
Torí wípé àwọn àgùntàn, ewúrẹ́, gbogbo àwọn tí Ọlọ́run dá wọn, Ọlọ́run ò dá wọn nídàá èèyàn tí wọ́n ń wẹ̀, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwa tí àwa tèèyàn á gbọ́dọ̀ máa wẹ̀. Tá a bá lu ọjọ́ kan, ọjọ́ 2, ọjọ́ 3 tá a fomi kanra, ká fọ ara níbi gbọ́dọ̀ ẹ̀, ká fọ̀ ọkọ mọ́, à kò dá o. So obìnrin tó ń wá ọkọ, tó ń wá olólùfẹ́, tó ń wá ẹnì kejì, ó gbọ́dọ̀ gbogbo ọ̀nà láti ní ìmọ́tótó inú. Ìmọ́tótó inú tí mò ń sọ yìí ni pé nípa fífọnu, ẹnu fífọ̀ ó ṣe pàtàkì. Kéèyàn wá brush. Ẹni tí ẹnu ẹ̀ bá máa ń rùn gbogbo ìgbà, kó lọ sí hospital, kó yọjú sí hospital. Bẹ́ẹ̀ ni ìgbà míì máa ń bẹ, èmi ò ń ṣe dókítà, but ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan tí mo rí rí, tí inú èèyàn bá kún, tí inú bá kún, téèyàn ti jẹ gbogbo ẹ̀ lura wọn, tí ò lo àgúnmu, tí ò lo oògùn òyìnbó kó fi flush inú ẹ̀, tí dọ̀tí ti kúnnú rẹ̀, tó bá fọnu tán sìn yìí, láì jẹ, láì mu, láì báyàn sọ̀rọ̀ àbó ń sọ̀rọ̀, ní the next one hour ẹnu yóò tún máa rùn padà. Ṣùgbọ́n tó bá lọ sí hospital, tó lọ bá àwọn dókítà, tó ṣàlàyé, àwọn mọ oògùn tí wọ́n ó fún un, wọ́n bá flush gbogbo inú ẹ̀. Ìgbà wọn bá ti flush gbogbo inú ẹ̀, gbogbo àwọn ìdọ̀tí yẹn ó jáde, inú rẹ̀ ó free. Tó bá fọ ẹnu láàárọ̀ tí ló fi sú, ẹnu rẹ̀ ò ní rùn. So yẹn gbọ́dọ̀ mójútó yẹn. Téèyàn bá rólólùfẹ́ téèyàn fẹ́ràn, téèyàn róbìnrin téèyàn fẹ́ràn, téèyàn wá dúró tì, téèyàn sọ̀rọ̀ bí ìṣẹ́jú 5 tí ò tí sọ̀rọ̀, ẹ̀ẹ̀kan tó sọ̀rọ̀ pé, "Ah, ṣé mo lè mọ̀ yín?" Òórùn tó jáde lẹ́nu ẹ̀ lásán, ọkùnrin ó ló ń bọ̀ wá ni, yóò fọgbọ́n kó wájú rẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, abíyá wa, abíyá máa ń rùn, abíyá máa ń rùn. Ẹni tí ó bá lè máa wẹ̀ ń gbogbo ìgbà, tó ń fọ ara ẹ̀, tó ní àwọn spray kan wà tó máa ń fín sí ara tí máa ń pa òórùn, tí á pa gbogbo àwọn germs abíyá yẹn, ìyẹn gbọ́dọ̀ ní láti máa fá irun abíyá from time to time. Ìyẹn ní láti máa fá irun abíyá rẹ̀ kó mọ́. Tó o bá mọ̀ ń pa rẹ̀, jẹ́ kí wọ́n mọ bẹ́ẹ̀ ṣe kó wà pa ọ́, kó kọ́ bó ṣe lè máa ṣe tó máa fà fún rẹ̀. Ìyẹn lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, fífọ irun lásìkò. Irun fífọ̀ lásìkò, irun fífọ̀ lásìkò, ìyẹn gbọ́dọ̀ jára mọ́ kí irun má máa rùn, kí ó máa mú òórùn tó dáa jáde. Tí èèyàn bá ti fọ̀ tó mọ́, tó fi cream tó dáa sí, tó fi spray sí, tẹ́ bá ti rọ́dọ̀ àwọn hairdresser, àwọn mọ̀ ń pa rẹ̀, àwọn ọjà ẹ̀ sí. Tó bá ọ̀ mọ̀ bó ti mọ treat ẹ̀ fún rẹ̀, tàbí kó máa gbé lọ sọ́dọ̀ wọn. Pápá ń bá rí ẹ̀ gángan jùlọ ní ojú ara. Ẹ dákun, má bínú torí Ọlọ́run o, torí wípé à ń gbara wa níyànjú ni, a dẹ̀ gbọ́dọ̀ so kókó ọ̀rọ̀. Bí Ọlọ́run ṣe dá obìnrin, ara wọn ihò ní sínú. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ó wọ pátá lé lórí, lẹ́yìn pátá yóò wọ bọ́ksà, lẹ́yìn bọ́ksà yóò wọ níkà, lẹ́yìn níkà yóò tún rúṣọ lé lórí. Ẹ wo àwọn layers aṣọ tó fi bo ojú ara yìí. Tí ó bá jẹ́ pé ẹni tí kò ń wẹ̀ lásìkò tàbí tó ń wẹ̀ tí kì í treat gbogbo inú ara yìí, ṣe mọ̀ wípé gòbé ńlá ni. Ọmọ mi á dress dáadáa, á dùn wò, ṣùgbọ́n gbà tó lọ kí olólùfẹ́ rẹ̀ tẹ́ ti mọ́ra wọn, tẹ́tọ́ jẹ́ pé wọ́n ti jọ ń ṣe àṣepọ̀, ṣòkòtò lásán tó bọ́ báyìí, òórùn inú ilé change ni, ṣe mọ̀ pé kò dáa. So ọkùnrin tó bá wá nífẹ̀ẹ́ rẹ̀, ó máa correct ẹ̀, ní tó tọ́, ní tó yẹ láti ṣe, òun ó sọ fún kó ló lè bá a ṣe gan. Bẹ́ẹ̀ tóbìnrin bá ti mọ̀ ọ́n fúnra ẹ̀, ń lọ dáa jù. Kóbìnrin mọ̀ ọ́n fúnra ẹ̀ láti ilẹ̀, tó jẹ́ wípé ìtọ́jú ara yẹn ó gbọ́dọ̀ mọ̀, wọ́n dẹ̀ súnmọ́ àwọn dókítà, àwọn ó lè fún un ní oògùn tó tọ́, oògùn tó yẹ, irú cream tí ó máa lò, bó ṣe lè máa ṣe ìtọ́jú ara rẹ̀ débi wípé àlàáfíà wà fóun gan, kòkòrò ní mú, àrùn ní mú. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tó bá wá tún jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tó tún súnmọ́, tó jẹ́ olólùfẹ́ rẹ̀ dáadáa, yóò tún máa nífẹ̀ẹ́ rẹ̀ sí i, nítorí wípé ó mọ ìtọ́jú ara, ó mọ̀ tọ́jú inú, ó sì mọ̀ tọ́jú ìta. Bẹ́ẹ̀ ni ó di dandan. Ìgbésẹ̀ tó tún tẹ̀lé nìyẹn, torí wípé tíyàn bá ti fi sọ́kàn wípé òun fẹ́ lọ́kọ, òun fẹ́ níyàwó, àbó òun wẹ́nìkejì òun, tó ti fi sọ́kàn, tó ń gbàdúrà sí, ìgbésẹ̀ kejì tó tún máa gbé nìyẹn. Ẹ dákun, ẹ má bínú sí mi, ẹ jẹ́ kí á gbé yẹn wò, ká kọ́kọ́ ṣe é kó mọ́ra ká tó bọ́ sí ẹsẹ̀ kejì. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ̀yin tí ẹ subscribe sí channel mi. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní gbogbo ìgbà, tẹ́ máa ń pè mí, tẹ́ máa ń fún mi nímọ̀ràn. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. A ò ní sì ṣe, a ò ní sì jẹ, a ò ní sì mọ, a ò ní sì ná, a ò ní sì lò. Ẹ dákun, tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe sí channel yìí. Ẹ wò sàlẹ̀ fíìmù yìí gangan, ẹ rí tí wọ́n kọ SUB SCRIBE, ẹ fi ká tẹ̀ ẹ́, á wá di subscribe, àgbà àgọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ ti subscribe nìyẹn. Ẹ ti láǹfààní láti gbogbo fíìmù tí mo ṣe. Ẹ ti ní àǹfààní láti máa gba new notification tí n bá ti upload sórí YouTube. Àyìn lápá àkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ẹ ṣé gan. Episode míì tó ń bọ̀ lẹ́yìn eléyìí, part míì tó ń bọ̀, á mọ̀ ṣe lẹ́sẹẹsẹ ni.
So that yóò fi yé wa. Tá a bá ní ká kó gbogbo ẹ̀ pọ̀ lẹ́ẹ̀kan náà, tá a bá ní ká kó gbogbo ẹ̀ pọ̀ sójú kan, ó lè fẹ́ dàrú mọ́ wa lójú. Ṣùgbọ́n tá a bá fi ń ṣe fídíò kọ̀ọ̀kan jáde, a lè máa rántí, then a lè máa follow rẹ̀ lẹ́sẹẹsẹ. Ìgbà tá a bá gbé kan jáde láìpẹ́ yìí, bẹ́ẹ̀ ni a ti gbọ́, a ti mọ̀túmọ̀ rẹ̀. Tó bá tún ṣe díẹ̀ tá tún gbé mi jáde, a ti gbọ́, a ti mọ̀túmọ̀ rẹ̀. Ìgbà tá bá fi ṣe fídíò mẹ́fà márùn-ún jáde, ẹ̀yin kò ti rí wípé ilé ayé wa á ti yàtọ̀. Ohun tí a dẹ̀ ń wá náà, ìrọ̀rùn lọ́lọ́ máa fọwọ́ wa bá. A ò ní ṣìṣe. Ẹ ṣé gan. Ẹ tún máa retí òmíì tí tún bọ̀ láìpẹ́. A ò ní ṣìṣe, a ò ní sì jẹ, a ò ní sì mu, a ò ní ṣìlò. Mo tún padà bọ̀.